Wa Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Èyí kan tún fetí sílẹ̀ fún ìyálẹ̀ta náà tàtúmọ̀ fún wa lónìí. Ìdí rèé tí Arẹ́gbẹ́ṣọlá fi ní kí àwọn gómìnà ìjọba ìpínlẹ̀ tú ìdajì 30% àwọn ẹlẹ́wọ̀n sílẹ̀. Mínísítà fẹ́tò ọ̀rọ̀ ààbò abẹ́lé ní Nàìjíríà Rafiu Arẹ́gbẹ́ṣọlá lòun ti gbèrò ìpàdé kan pẹ̀lú àwọn gómìnà ìpínlẹ̀ láti lè fẹnukò lórí títú àwọn ẹlẹ́wọ̀n ó kéré tán ìdá 30% sílẹ̀ jákèjádò àwọn ọgbà ẹ̀wọ̀n. Arẹ́gbẹ́ṣọlá fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ lásìkò tó sọ̀rọ̀ níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ kan tí iléeṣẹ́ ìròyìn News Agency of Nigeria NAN ṣe àgbékalẹ̀ rẹ̀ ní Àbújá. Mínísítà náà sọ pé ìgbésẹ̀ yìí ti ṣe pàtàkì nítorí ìdá 90% nínú ìdá 100 àwọn tó wà lẹ́wọ̀n ni wọ́n mú lórí àwọn ẹ̀sùn lóríṣiríṣi tó tako òfin Nàìjíríà. Bẹ́ẹ̀ ló sọ pé ìdá 70 nínú ìdá 100 àwọn ẹlẹ́wọ̀n 75,635 tó wà lẹ́wọ̀n ni wọ́n retí ìgbẹ́jọ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Gẹ́gẹ́ bó ṣe wí, àwọn tó dá ẹ̀ṣẹ̀ tó tako òfin ìjọba àpapọ̀ tó ju ìdá 10 lọ, tí àwọn yòókù sì dá ẹ̀ṣẹ̀ tó tako òfin ìjọba ìpínlẹ̀. Ó ní nítorí eléyìí ló ṣe jẹ́ pé àwọn ìjọba ìpínlẹ̀ ní ojúṣe láti wá nǹkan ṣe sí bí àwọn ẹlẹ́wọ̀n ṣe kún ẹ̀wọ̀n jákèjádò Nàìjíríà. Mímú àdínkù bá iye àwọn tó kún ẹ̀wọ̀n 253 jákèjádò Nàìjíríà ṣe dandan nítorí kò yẹ kí àwọn míín wà ní ẹ̀wọ̀n nínú àwọn ẹlẹ́wọ̀n yìí. Lákòótán, ó sọ pé mo ti kọ̀wé sí àwọn ìgbìmọ̀ gómìnà Nàìjíríà kí wọ́n gbà mí láàyè láti wá ṣàlàyé bá ṣe lè pawọ́pọ̀ mú àdínkù bá àwọn tó kún ẹ̀wọ̀n ní Nàìjíríà.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.